Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ kó fi dá sí ìpèníjà ààbò Nàìjíríà, Ìjọba àpapọ̀ rọ Trump. Ìjọba Nàìjíríà ti ké pe Ààrẹ Amẹ́ríkà Donald Trump láti fọgbọ́n inú wo ìlànà rẹ̀ sí ìpèníjà ètò ààbò tó ń bá Nàìjíríà fínra. Mínísítà fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ Nàìjíríà, Mohammed Idris, ló pe ìpè náà níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn lọ́jọ́rùú nílùú Àbújá. Èyí ló ń wáyé lẹ́yìn tí ààrẹ Amẹ́ríkà Donald Trump ń dúnkokò láti ṣe ìkọlù sí Nàìjíríà lórí ẹ̀sùn pé wọ́n ń ṣekú pa àwọn Kìrìsìtẹ́nì lọ́nà ìpanirun ní Nàìjíríà. Mínísítà náà ní Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó kún fún onírúurú ẹ̀yà àti ẹ̀sìn tó ń ṣiṣẹ́ takuntakun láti mú ìgbòòrò bá ètò ọrọ̀ ajé rẹ̀ àti ètò ààbò rẹ̀. A gbàgbọ́ pé níní ìjíròrò ní ọ̀nà kan tó dájú tó sì dára jùlọ láti rí i pé àlàáfíà jọba káàkiri àgbáyé. Nàìjíríà ṣetán láti fààyè gba ìjíròrò, ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé tó fi mọ́ Amẹ́ríkà láti kojú ìpèníjà ààbò tó ń bá Nàìjíríà fínra. Idris tẹpẹlẹ mọ́ pé ìṣèjọba tó wà lóde ní ìfarajìn láti kojú ìgbésùnmọ̀mí, àwọn agbébọn, ìjínigbé àtàwọn ìwà ọ̀daràn míì tó ń bá Nàìjíríà fínra. Ó fi kún un pé Nàìjíríà ń ṣe bẹbẹ tí wọ́n sì ń gbìyànjú nídìí gbígbé ogun tiwa ìgbésùnmọ̀mí pẹ̀lú àkọọ́lẹ̀ àwọn àṣeyọrí ní ẹkùn ìlà-oòrùn àríwá Nàìjíríà. Ó ní ìjábọ̀ àjọ Global Terrorism Index tí wọ́n gbé jáde nínú oṣù kẹta ọdún yìí fi hàn pé ìkọlù àwọn agbésùnmọ̀mí ti lọlẹ̀ gidigidi lòdì sí bó ṣe ń wáyé láti bíi ọdún 10 sẹ́yìn. Kì í ṣe ìjọba Nàìjíríà ló sọ èyí o, àjọ àgbáyé ló fi ìkéde yìí síta. Láti bí oṣù 8 sẹ́yìn ní iléeṣẹ́ ológun Nàìjíríà ti tú àwọn agbésùnmọ̀mí tí iye wọn jẹ́ 508 kan ní ìpínlẹ̀ Borno nìkan. Ọ̀pọ̀ wọn ni wọ́n ti rán sí ọ̀run àrèmábọ̀. Àwọn èèyàn tó lé ní 1,211,000 tó wà ní àhámọ́ ló ti gba ìtúsílẹ̀, tí èyí sì ń tẹ̀síwájú. Ní pàtàkì jùlọ, àwọn agbésùnmọ̀mí tó lé ní 124 ni wọ́n ti juwọ́ sílẹ̀. Wọ́n ti kó ohun ìjà 11,000 sílẹ̀ fáwọn iléeṣẹ́ ètò ààbò. Gẹ́gẹ́ bí mínísítà náà ṣe sọ, ìṣèjọba tó wà lóde ti dókòòwò nípa fífi òbítíbitì owó ra àwọn nǹkan ìjà ogun fáwọn iléeṣẹ́ ètò ààbò. Mínísítà náà fi kún pé Ààrẹ Bọ́lá Tinubu ń ṣe àtìlẹ́yìn fáwọn iléeṣẹ́ ológun pẹ̀lú ṣíṣe àfikún àbá ìṣúná àwọn iléeṣẹ́ ètò ààbò. Ó ṣàlàyé pé Ààrẹ Tinubu ti ṣàfihàn ìfarajìn rẹ̀ láti fòpin sí ìgbésùnmọ̀mí, àwọn agbébọn àtàwọn ọ̀daràn míì tó ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Bákan náà ló tún ṣàlàyé nípa àwọn iṣẹ́ ológun tó ń wáyé ní ẹkùn ìwọ̀-oòrùn àríwá Nàìjíríà, èyí tó ní ó ti ṣokùnfà báwọn agbébọn kan ṣe ti ń juwọ́ sílẹ̀ ní ẹkùn náà. Ẹ ó rántí pé ní ọ̀sẹ̀ tó kọjá ní ààrẹ Amẹ́ríkà Donald Trump dúnkokò láti ṣe ìkọlù sí Nàìjíríà fẹ̀sùn pé àwọn Kìrìsìtẹ́nì ń kojú ìpànìyàn tó lágbára. Trump ní Amẹ́ríkà kò lè máa wòye kí ìpànìyàn bẹ́ẹ̀ máa tẹ̀síwájú, tó sì ní kí àwọn aṣòfin Riley Moore àti Tom Cole láti ṣe ìwádìí àwọn ìkọlù náà. Ẹ ṣeun tẹ́ ń tẹ̀lé ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bá wa pín ìròyìn yìí ká, ẹ bá wa fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimat ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa o, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.